Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́ ooo, Àbíkẹ́. Àbíkẹ́, ṣọ́ra ṣe. Jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Kó o tó hùwà, bíra rẹ lérè pé ṣápé mi àbí bójì kàràǹgídá, ṣó o lè dúró bóyíwọ́ láì yẹrí? Ìbéèrè yìí á ṣì yọ lójú láti súnrakì, torí láì súnrakì, ó ẹ̀tẹ́ rèé o ní gbangba. Ó Àbíkẹ́ o, Àbíkẹ́, Àbíkẹ́, súnra kì í nà. Jẹ́ korúkọ orò ọ́.
Àbíkẹ́, ṣe máa bá life mi lọ kò sọ́kọ, kò sọ́rẹ̀ẹ́, kò sẹ́bí, kò sára, kò sí anybody. Ìwọ nìkan ló kàn ń dáṣà ayé ẹ̀. Ètò ọmọ ṣé bẹ́ẹ̀ ni wàá mi ṣe burú tó? Because gbogbo àwọn èèyàn tó máa ń complain pa mi, tó máa ń sọ, wọ́n máa sọ pé Àbíkẹ́, ó ti burú jù o, lámùmọ́ra ọ̀kálá ẹni bí yẹn, èèyàn bí yẹn. Ejò, ṣé bẹ́ẹ̀ ni mo ṣe burú tó? Láti jọ́ ẹ̀, ṣé mo pààyàn rí? Ṣé mo pa anybody rí? Mi ò pa anybody. Àwọn tó ń pààyàn gan-an, wọ́n ń rìn kiri inú ayé, kò sí anybody tó rí tiwọn rò. Kí ló wá ṣẹlẹ̀ tẹ̀lé máa ní Àbíkẹ́, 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 Àbíkẹ́? Gbogbo ọkùnrin ti sá fún mi tán, ọ̀rẹ́ wọn ti sá fún mi tán. Tí ẹ dúró náà, bàbá God, jẹ́ kí tiẹ̀ bí ẹlẹ́rìí, kí ni nǹkan tí mo ṣe fún ẹ gangan náà? No, because at this point, gbogbo ẹbí yìí, gbogbo blame yìí, ọ̀dọ̀ ẹni mo fẹ́ dà sí. Kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Tó bá jẹ́ pé mo ṣe ẹ́ personally, ó yẹ kó o ti pè mí náà. Ká tiẹ̀ gbọ́ pé òkè o ò lè pè mí o, òkè o bá ti wá bí wàá ṣe já mi tán pé Àbíkẹ́ ọmọ mi, Ọlọ́run ó ṣẹ̀ mí o, ó ṣẹ̀ mí, mo dẹ̀ fẹ́ dá sẹ̀ríà. Bó tiẹ̀ jẹ́ kó kọ̀ yọ sí mi lójú àlá, kó kọ̀ ọ̀rẹ́ mi tán pé sẹ́ Àbíkẹ́ sẹ́ àní bóyá ṣe sẹ́ kò èmi ò like ẹ̀ sẹ́ àní kò yí wà padà. Ò wá ṣe yẹn, wá bẹ̀rẹ̀ sí fún àwọn ọkùnrin, òfin já mi lámọ̀, òfin ní mi lára, òfin pa mí lẹ́kún. Ògùn kan máa sáré wá, wọ́n tún máa sáré lọ padà wọ́n wá. Kò sí wàhálà. Tó bá ti decide láti máa yọ sí mi lójú àlá, kó já mi tán nǹkan tí mo ṣe fún ẹ tó fi ń punish mi báyìí, èmi fúnra mi mò ń bọ̀ wá yọjú sí ẹ wọ́nà wọn ò get mi àti àjọ tá àjọ straighten ẹ̀ out, àjọ iron ẹ̀ out nǹkan tí mo ṣe fún ẹ gangan. Bóyá tó bá máa rán mi wá láyé mi, wàá ṣe mí dáadáa, wàá ṣe tó dáa tó dáa fún mi. Wàá ti pọ̀ bọ̀ pọ̀, bóyá díẹ̀ ti lọ, ọdún tẹ̀ ti sú mi, gbogbo ẹ̀yọ́ ọkùnrin. Gbogbo ẹ̀yọ́ ọkùnrin, mo fáyé lẹ̀ fún ọmọ àṣàyè.
Àǹtí Àbíkẹ́!
Kẹ́ lọ́lẹ̀ fún yín o.
Ẹni sùúrù! Àǹtí Àbíkẹ́!
Kẹ́ lọ́lẹ̀.
Àǹtí Àbíkẹ́! Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kí n máa lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹni sùúrù.
Àti ẹ jẹ́ kí n máa lọ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Jẹ́ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́,
Ẹ jẹ́ kí n máa lọ sẹ́. Àní kẹ́ ṣí mílẹ̀, ẹ jẹ́ kí n máa lọ sẹ́.
Ìwòyí láàárọ̀ tarúgbó ń sùn.
ẹ ṣé. Àǹtí Àbíkẹ́, kí ló tẹ̀ ṣe léyìí báyìí?
Àti ẹni sùúrù, ọmọ ikú gan òyì sí o.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kìíní yìí, àwọn kìíní burúkú yìí wọ́n ya rẹ̀, àwọn kìíní kànga yìí wọ́n ya rẹ̀, ó dẹ̀ sáré rẹ́ mi ní múṣá.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé tí bá máa kú náà bó ṣe máa dùn mí rè?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bọ̀.
Ah, what is you?
Àǹtí Àbíkẹ́, ó yẹ wá.
Àǹtí, ẹ jẹ́ n try ikú lẹ́ẹ̀kan sí.
Ah, no, no, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ máa lọ Ọlọ́run.
Ẹ wọ, ẹ wá.
Ẹ jẹ́ kó máa lọ Ọlọ́run.
Ẹ wọ tó bá dán Èmi jẹ́ kẹ́ wọnú ilé yìí mọ́ ní ẹ̀rọ. Ẹ jẹ́ àlọ́ síta.
Baba God, èmi àti ẹ a máa túnra wa mú ṣá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mọ́. Ah! Ọlọ́run mo bọ́ ṣe kìíní. Yeah! Ẹ wò ó, ìrònú tẹ́ ẹ̀ ń ro yìí, òun kọ́ ló máa kí òun nǹkan tó wà lẹ́yìn. Ẹ wò ó sì, mo wọnú ilé, mo rí yín tẹ́ fẹ́ para yín. Tẹ́ bá padà para yín, tẹ́ bá dọ̀run, ṣe rò bí Ọlọ́run ò ní dá yín lẹ́bi ni? Ẹ jẹ̀bi láyé, ẹ tún jẹ̀bi lọ́run.
No, àjọ mo máa lọ sọ tí n bá dọ̀rùn. Àjọ máa sọ náà, àjọ máa sọ wọ́nà wọn, èmi àti ẹ a máa jọ sọ, àjọ ta pé òkè kí ni nǹkan tí mo ṣe fún. Ó ṣe máa fìyà jẹ mí láyé tó máa tún fi jẹ mí lọ́rùn. No, ẹ bá ti jẹ́ kí n pokùnso. Ẹ gẹ́ẹ̀tì ní àǹtí. Ṣé rí mo fẹ́ lọ bá ni? Kémi àti ẹ̀ka lè jọ sọ̀rọ̀ ká jọ ta. Ẹ mọ̀ ṣẹ mọ̀ tó má ti dọ́jú ẹ̀. Ọ̀rọ̀ èmi àti ẹ̀ máa ti di one on one. Ṣó ti yé yín? A máa jọ face ara báyìí pé òkè òkè kí ni ọ̀gá, kí ni mo ṣe fún ẹ gangan? Màá kàn máa bí ni pé òkè kí ni mo ṣe fún ẹ? Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé èmi nìkan mo wà ní ayé ni? A lè wọ́kọ títí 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 títí. Àwọn tó ṣáà fún lọ́kọ wọn ṣáà lórí méjì. Òkè kí wàá tàbí kẹ́ ṣe jẹ́ tó ní fún lọ́kọ. So I get ni ọ̀rọ̀ ẹ máa easy fẹ́mi àti bàbá God láti lè jọ ta pẹ̀lú ra wa, a máa jọ jókòó, a máa jọ face ara wa wọ́n wọ́n báyìí pé òkè kí ni mo ṣe fún ẹ gan ọ̀gá? Ọ̀gá God, kí ni mo ṣe fún ẹ?
Àǹtí Àbíkẹ́, ẹ ti ń lament, ẹ ti ń rárò kan, ẹ wò ó sí, ẹ tún ti ń sunkún.
Kí ni mo ṣe fún ẹ?
Ẹ má sunkún mọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, ẹ má sunkún.
Okay, àǹtí, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè. Because me understand. Because àwọn èèyàn ọmọ máa sọ pé òkè Àbíkẹ́ o ti burú jù, Àbíkẹ́ o ti burú jù, Àbíkẹ́ ìwà ọ̀dà. Ẹ jọ ṣé alákọ̀ọ́kọ́ náà ṣé mi dá lọ́mọbìnrin?
Ah, ẹ fine gan, ẹ fine.
Lójú tí mo fáyà bí?
Ah, ẹ fine gan.
Ok, ẹ jẹ́ bí níbèrè ẹlẹ́kejì. Látìgbà tèmi àti yín tá a ti jọ jẹ́ níbọ̀ ní ibi àti tá a ti mọ́ra wa tẹ́ ẹ ti mọ̀ mí níwọ̀nba ìgbà tá à ń ṣó tẹ́ ra mọ̀ mí o. Ṣé ìwà mi ò dáa ni? Ẹ kàn gbé wà mí yẹ̀ wò pé òkè látìgbà tá a ti jọ lọ tá a ti jọ bọ̀, ìwà mi ò dáa.
Ìwà Ìwà yín dá.
Ẹ jọ kí ló kù? Kí ló kù táwọn ọkùnrin fi ń sá fún mi because kò yé mi.
Ẹ tún ti ń sunkún náà. Ẹ mú tiẹ̀ mọ̀ nǹkan. Pípara yín yẹn kan ní sọ̀rọ̀. Okay, tẹ́ bá para yín sí, ṣé solution wà? Èmi tiẹ̀ fẹ́ mú yín lọ síbì kan. Ó lè dá mi lójú pé tẹ́ bá débẹ̀ máa rí solution.
Ẹ̀mí
Tẹ́ bá débẹ̀ máa rí solution.
ṣe máa rọ́kọ lọ́wọ́.
Ah, ẹ rọ́kọ̀ lọ́hùn. Ẹ ṣáà gbórin kan tó ń kan sí church wa ló ti ṣẹlẹ̀. Àwọn ní "Carry me dey go, Jehovah carry me dey go my husband house." Ẹ máa rọ́kọ̀ ń bẹ̀.
Ẹ ní sùúrù àǹtí, ó dàbí pé ẹ̀kọ́ fẹ́ gbé mi mọ́ra ni.
No.
Jehovah yìí òun gan ló ń tàn mí láti jọ́ èyí tí ò fún mi lọ́kọ. Ẹ tí wàá ní kí n kárí lè gbé lọ bá Jehovah. Ẹ ṣọ́ pé kò ṣe pé ẹ ń gbé mi mọ́ra kó tún fẹ́ tàn mí lẹ́lẹ́kejì.
No, àǹtí Àbíkẹ́, ṣe ti lọ síbì kan rí tó ti ní pé kẹ́ ṣe nǹkan ni eléyìí yàtọ̀.
Bá débẹ̀ máa rọ́kọ.
Ẹ máa rọ́kọ̀. Ẹ̀yin kò kọrin yẹn, dẹ̀ nìkan tí pásítọ̀ bá tún ní kẹ́ ṣe ń bẹ̀. Alright, ẹ pẹ̀lẹ́.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Méje, hallelujah, hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah.
Ẹ jókòó. Yeah. Ẹ pẹ̀lẹ́. Níwájú mẹ́ta lọ́kan àti níwájú Olúwa tí a ò gbọdọ̀ pè jẹ́rìí irọ́. Nínú àdúrà mi, mo rí wípé ogun ayé kankan ò jà yín. Bẹ́ẹ̀ ni ogun ọ̀tá kankan ò ṣe yín. Bẹ́ẹ̀ ni ogun ẹbí kankan kò jà yín. Àmọ́ èèyàn ò ní wà kó má ní ṣùgbọ́n. Bí mo ṣe ń gbàdúrà lọ, mo rí wípé ogun àfọwọ́fà àti ogun àfẹnufà òun ló ń jà yín. Bíi kí èèyàn rí nǹkan lẹ̀ tí ò tí ì ṣe nǹkan tó yẹ kó tó wàhálà, kó máa lọ fọwọ́ ẹ̀ fa wàhálà, àbí kó máa tì bí ẹnu, kó máa fi fa tí ò ṣe síra ẹ̀. Òun ni nǹkan tí mo rí.
Pásítọ̀, ẹ̀mí pé bí mo ṣe wà yìí, kò ń ṣe pé àwọn màmí náà wà nídìí ọ̀rọ̀ mi. Kò ń ṣe bóyá anybody ń ṣe mí. Ẹ lógun àfẹnufà bí kẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ni, ogun àfọwọ́fà àti àfẹnufà òun ló ń jà yín. Ogun kárí ká má mójú kúrò òun ló ń jà yín.
Ẹ wo ṣẹ́rí pásítọ̀, Ṣe rí torí pé ẹ mọ̀ mí ni, ọmọ jẹ́jẹ́ ni mí. Èèyàn tó bá mọ̀ mí dáadáa, tó bá súnmọ́ mi, ẹ máa mọ bí mo ṣe tutù tó. Bí mo ṣe wà yìí, mo ní pattern tèmi, mo ní style tèmi, ṣó ti yé? Mi ò gba gbẹ̀rẹ̀, mi ò gba shit, mi ò gba nonsense. Ṣó ti yé báyẹn? Èmi, I'm the kind of person tó jẹ́ pé okay, ọ̀rọ̀ máa ń sáré tọ̀nà lára mi, ṣó ti yé? Tó bá sáré ṣe wèrè pẹ̀lú mi, màá sáré ṣe wèrè yẹn fún ẹ padà. Ẹ get, máa sáré dá padà fún ni, mi ò jẹ́ kó balẹ̀, kò ń tutù lára mi. Tó bá sáré ọwọ́ burúkú tó bá gbé wá, máa dá padà fún ẹ ní straight. So àwọn èèyàn yẹn làwọn èèyàn fi máa ń sọ pé ẹ Àbíkẹ́, ó ti burú jù, ó ti burú jù. But àwọn èèyàn já wèrè gan gidi nínú ayé, àwọn èèyàn ṣì èrè gidi gan, pásítọ̀. Àwọn èèyàn kàn máa ń ṣe bí wèrè pẹ̀lú èèyàn, kàn máa ń ṣe bí olórí burúkú pẹ̀lú èèyàn ni. Tó bá ti rí pé ó ti tutù báyìí, àbí ó ti lọ ń ṣe mẹ̀sẹ̀mẹ̀sẹ̀, àbí ó ṣe kí ni, wọ́n máa take it for granted, wọ́n sáré fẹ́ máa rẹ́ ẹ jẹ. Èmi ò dẹ̀ like rẹ́ jẹ. So wọ́n máa sáré jẹ́ kó mọ̀ ní pé okay o, jẹ́ kó mọ̀ bó ṣe ń lọ rèé o, mi ò ráyè òṣì o. Tó bá ṣe mọ́wọ́ burúkú bá báyìí, máa dá padà fún ẹ straight ni. Tí wèrè bá, tó bá ṣe wèrè báyìí, máa sáré jẹ́ kí wèrè ṣe orí ẹ padà.
Ṣé àwọn tí ẹ ń fún ní wèrè padà, àwọn ará àdúgbò àbí ọ̀rẹ́ àbí àwọn ọkọ tí ẹ ti fẹ́?
Àwọn èèyàn generally ni. Ah, àwọn èèyàn káàkiri gbogbo àgbáyé, anywhere, anybody, àtọkùnrin àtobìnrin, anybody tó bá ti kọjá àyà rẹ̀ níwájú èmi Àbíkẹ́, Ọlọ́run bá máa sáré múlẹ̀ fún straight.
Ara tá à ń sọ nìyẹn. Ara tá à ń sọ tí ò dáa nínú ìwà tẹ́ ń wù tó ń fa ogun sínú ayé yín gangan, òun nìyẹn. Yorùbá ní sùúrù ò kì í pọ̀ jù àfi tí ò bá ní tó. Ṣé rí téèyàn bá ti wá mọ̀ ṣe láṣejù, ayé á tún yín sí. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ láyé tí ń bá yín tójú bọ̀rọ̀ yín ló ti di pé ẹ rí bùjókòó. Àmọ́ níwájú mẹ́ta lọ́kan, tí ẹ bá lè ṣe gbogbo ohun tí mo fẹ́ kà fún yín yìí, ẹ bi Sister Sarah léèrè, òwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, alákọ̀ọ́kọ́, ẹ wà ní àyíká Olúwa fún odidi ọjọ́ 7. Ẹ dẹ̀ máa wà nínú ààwẹ̀ àti àdúrà fún odidi ọjọ́ 7 yìí bákan náà. Àwa fúnra lára wa máa ṣe àwọn àkànṣe àdúrà kan fún yín láti ọjọ́ àkọ́kọ́ tí ọjọ́ 7 máa fi pé. Ní ìgbà kẹyìn, ẹ̀yin Kristi.
Ẹ jọ̀ọ́ alàgbà, ẹ jọ̀ọ́, ẹ máa ní láti pause díẹ̀. Ẹ jẹ́ kí àgbọ́yé yẹn kó smooth láàrin wa, ṣé ti ẹni máa wà láyìíká Olúwa? Ẹ jọ̀ọ́, bó ló ń jẹ́ bẹ́ẹ̀?
Church, inú church wa.
O, ibi ni àyíká Olúwa. Máa wà bí fún ọjọ́ 7 nínú bí. AC wà níbí. AC.
Ṣé AC ni ogun ayé yín tó mú yín wá?
Yóò mú kàn ń béèrè.
Àbí AC ló máa tán ìṣòro tó mú yín dé?
Kò sí wàhálà. Ṣé àwọn fáànù yìí ń ṣiṣẹ́ ṣá?
Ó ṣeé ṣe kó fẹ́, ó dẹ̀ ṣeé ṣe nígbà míì kó má Ó lè má fẹ́.
Wọ́n ń fẹ́. Wọ́n lè má fẹ́. Tó ń bá fẹ́ ńkọ́?
Kò sí, wọ́n máa sùn náà.
Yànmùyánmú ńkọ́, ṣé ò sí yànmùyánmú?
Kí lẹ̀ ń pè bẹ́ẹ̀?
Ẹ̀fọn.
Ẹ̀fọn?
Ẹ̀.
Ah, níbo lẹ̀fọn ò sí? Ní Nàìjíríà yìí, níbo lẹ̀fọn ò sí?
Ẹ̀fọn wọn máa jẹ mí.
Ṣe bẹ́ẹ̀ náà ń jẹun?
So tó túmọ̀ sí pé wọ́n ní láti jẹ mí padà.
Bẹ́ẹ̀.
Ẹ̀fọn lé Olúwa.
Bíbá àti ẹ̀fọn wà láyé.
Ẹ ok, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà, pásítọ̀. Ẹ jọ̀ọ́, ṣé máa kọ́ ọ̀kọ̀ sún mi wá àbáwọn yẹ̀rí tí yín náà ni mo máa wọ̀?
Àwọn aṣọ mímọ́ funfun báyìí náà ni màá wọ̀.
Àwọn ẹ̀gbá tó lẹ́sìn náà ni mo máa wọ̀.
Mi ò gbọ́.
Mo sọ pé ṣé àwọn ẹ̀gbá tó láyìn yìí náà la máa wọ̀?
Aṣọ mímọ́, aṣọ àdúrà.
Aṣọ àdúrà. Kò sí wàhálà.
Àti pé pàápàá tẹ̀ ń béèrè ọ̀rọ̀ mosquito, ṣé ẹ̀yin fúnra yín rò pé máa lójú oorun?
Ṣé mo wá jagun bí?
Ẹ ní fi bẹ́ẹ̀ lójú torí ogun lẹ wá jà. Ẹni tí ó bá dẹ̀ fẹ́ ìṣẹ́gun kò ní sùn. Ẹ máa wà nínú àdúrà láàárọ̀, lọ́sàn-án àti lóru. Kò tán síbẹ̀ o, tí èèyàn bá wà ní àyíká tó bá ń gbé ní Olúwa, kò gbọdọ̀ pa ìsìn kankan jẹ. A máa máa ṣe àdúrà, àwọn àkànṣe àdúrà láago 3 ìsìn wà ìdájí. A máa ṣe àkànṣe àdúrà láago 10 ìsìn wà. A máa ṣe ìsìn ti Tuesday, ìsìn aláboyún wà ńbẹ̀, ìsìn àwọn tí ò rọ́mọ bí wà ńbẹ̀, tí ẹ dẹ̀ gbọ́dọ̀ darapọ̀.
Òlòlò máa sùn nìyẹn. Jí máa sùn, Àbíkẹ́, jí máa sùn.
Ẹ gbọ́dọ̀ jí, ẹ gbọ́dọ̀ sùn torí Tógun bá lé òkè ń sùn.
So a ní máa sùn.
Ẹ gbọ́dọ̀ lajú lẹ̀, ẹ máa sùn.
A máa máa ṣe sọjí láàárọ̀, lọ́sàn-án, lóru, nínú yànmùyánmú Nílé Olúwa.
Ẹ máa máa ṣe. Nílé Olúwa.
Kò sí wàhálà, ẹ kò sí wàhálà, kò sí problem. Ẹ alàgbà, ṣé nǹkan tẹ ṣáà ń sọ fún mi lọ́rọ̀ kan ni pé sẹ́ tí mo bá fi lè wà láyìíká Olúwa ẹ̀ fódìdí ọjọ́ 7, tí mo ṣe sọjí àárọ̀, tí mo ṣe tọ̀sán, tí mo ṣe tòru, tàwọn aláboyún, tàwọn abuké, tàwọn arọ, gbogbo nǹkan tẹ kà sílẹ̀, tí mo ṣe gbogbo ẹ̀ dáadáa fódìdí ọjọ́ 7, tí mo bá dẹ̀ ti ṣe tán, tí mo bá ṣe ra bọ́ọ̀tà báyìí, tí mo padà sórí street, ọwọ́ kan báyìí máa pàdé onítèmi.
Ẹ jọ̀ọ́, ṣé nígbà tí ẹ̀yin ń bọ̀ wá sí ilé ìjọsìn yìí, ẹ ti fi oní tí yín kankan sórí títì tẹ máa dé padà lọ́mú tẹ bá ń jáde lọ?
But pastor, give and take yín bad gan-an. Ṣe ṣọ́ọ̀pọ̀ Ọlọ́run ló pè yín ṣá?
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ayérayé Ọlọ́run alágbára, gbàdúrà fáwọn ọmọ rẹ. Ogun mi ò rọ́kọ fẹ́, ogun àgbéjù sílẹ̀ nínú ayé arábìnrin yìí, bá mi mú kúrò.
Àmín o.
Bá mi mú kúrò.
Àmín.
Ogun àbèrèkú, àsọ̀rọ̀sọ bótò, àsọ̀rọ̀ jáàmù, bá mi mú kúrò nínú ayé ẹ̀.
Àmín.
Ogun káríká má lè dákẹ́, bá mi mú kúrò nínú ayé ẹ̀.
Àmín.
Ogun káríká má lè fẹnu mẹ́nu, bá mi mú kúrò nínú ẹ̀. Ogun ká fẹsẹ̀ ẹlẹ̀ ká máa fẹnu kọ, bá mi mú kúrò nínú ayé ẹ̀. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Méje, hallelujah, hallelujah, hallelujah. Mi ò gbóhùn yín. Hallelujah, hallelujah, ohùn yín dà? Hallelujah, hallelujah, hallelujah.
Ọlọ́run jẹ́ àlùbárà kalẹ̀ mi.
Bàbá wa ní Olúwa kọ́ wá bá wa sọ̀rọ̀ wàásù fúngbà díẹ̀. Ó yá, ẹ jẹ́ ká fi orin gbé wọn dìde.
Àtìlẹ́yìn kojú máa ti ní kò yọ o.
Praise the Lord. Praise the living Jesus. Ọmọ ìgbàlà, ẹ ké hallelujah. Ẹ juwọ́ sí Ọlọ́run, ẹ ké hallelujah. Ẹ jùdí sí Ọlọ́run, ẹ ké hallelujah. Ẹ lo gbogbo tẹ bá ní sọ́lọ́run, ẹ ké hallelujah. Thank you. Mo rí wípé inú wa dùn láàárọ̀ yìí yàtọ̀. Ọpẹ́ yẹ o bàbá, ọpẹ́ yẹ o ọmọ Ẹlẹ́dùmarè àṣọrẹ kárí ayé. Ó ṣoore fọ́ba, ó tún ṣe ìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé ní ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Èmi lọ́pẹ́ tọ́ sí mọ̀ ara mi. Èmi lọ́pẹ́ tọ́ sí mọ̀ ara mi o. Èmi tó fojoojúmọ́ ní oore ọ̀fẹ́. Èmi tó fìgbà gbogbo rí àánú gbà o. Èmi tójú tì mí tójú kìíní tì í. Èmi lọ́pẹ́ tọ́ sí mọ̀ ara mi. Ó ó ó èmi lọ́pẹ́ tọ́ sí mọ̀ ara mi. Èmi lọ́pẹ́ tọ́ sí mọ̀ ara mi o. Èmi tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó fìgbà gbogbo rí àánú gbà o. Èmi tójú tì mí tójú kìíní tì í. Èmi lọ́pẹ́ tọ́ sí mọ̀ ara mi. Thank you. Praise the Lord. Praise the living Jesus. Ní báyìí, gbogbo ìwọ tí o bá ní nǹkan kan tó ń tọrọ lọ́wọ́ Olúwa, tí Olúwa ò tí ì dá ẹ lóhùn, tí Olúwa ò tí ì gbọ́ ẹ̀bẹ̀ rẹ, ẹ bọ́ síbi kẹ́ ẹ wólẹ̀. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ẹ sún díẹ̀, ó ti yára yín jù, ó yára yín jù. Gbogbo ohun tí ẹ bá débi lẹ́nìí, bàbá o, ẹ̀mí mímọ́ o, Jehovah, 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 Sakaira Makaira Sakaira Sapoa. Ẹ má dalẹ̀ church o, ẹ má lọ church o, ẹ má ẹ mi ò lọ, ẹ má bàa fa alákọ, ẹ má bàa fa alákọ, ẹ ra owó ẹ̀bẹ̀ sí. Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, Jesus, thank you, thank you, Jesus, thank you, Jesus.
Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ó. Àbíọlá ti kẹ́ òní. Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ó. Abíọ́lá ti kẹ́ òní.
Ọ̀gá máa wò mí o, má kọlù mí o. Kí ló ṣẹlẹ̀? Kí ló rọ́ọ̀lù? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló wọ ọ̀gá?
Ah, ojú máa rí i.
Ṣé wàá kọlù mi báyìí?
Jẹ́ lọ pé pásítọ̀.
Ṣé náà gbé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń bà fà tí ò jẹ́? Má ṣe báyìí.
Kí ló ṣẹlẹ̀? Ẹ́ Joseph, nípa ẹ̀ṣẹ̀ṣẹ̀ dé ló jẹ́ kó ṣàjòjì sí yín. Ẹ̀mí ló lò ó. Jẹ́ kí Olúwa mú ẹ láradá, àmú ẹ láradá, Olúwa mú ẹ láradá, Olúwa mú ẹ láradá, àmú ẹ láradá ní orúkọ Jésù. Kóró ẹ, kóró ẹ, kóró ẹ pẹ̀sẹ̀, kóró ẹ pẹ̀sẹ̀, àmú ẹ láradá. Kí Olúwa mú ẹ láradá, kí àwọn ọ̀run mú ẹ láradá, kí àwọn ọ̀run mú ẹ láradá.
Ẹni sùúrù, ẹgbàá kí ni ìdààmú ẹgbàá dání. Ọ̀gá Ọ̀gá ṣíwú máa ilé ìjà rẹ̀, ó já wèrè ni ó máa.
Ìyàwó Àbíkẹ́, ṣe ẹ̀rí kó lọ́nú ẹ̀mí ni?
Ẹ̀hẹ́, so ìgbà tó wá lọ ọdún ẹ̀mí kan ìyẹn ló wá ní kó máa tẹ fálá rẹ̀.
Mo ń gbìyànjú àti tú lára ni.
O fẹ́ tù lára gbogbo ọ̀gá súnmọ́ ìjà rẹ̀, o fẹ́ tù lára ló kó mọ́ra báyẹn.
Ìyàwó Àbíkẹ́, kí ló ṣẹlẹ̀? Ìyàwó Àbíkẹ́, ṣe ẹ̀rí alẹ́ ìṣẹ́ ní Olúwa lẹ́wọ̀? Ẹ̀mí ló gbé, ẹ̀mí ló nà.
Òkè mi ló gbé lọ sí tẹ fálá rẹ̀. Ẹ kó fọ́ọ̀kì lọ dànù jàre. Ọ̀gá ìwọ kọ́ káwé ẹ̀kọ́ wà nínú àwọn ẹ̀mí wo ló
Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo? Kí ló dé? Kí ló dé, alàgbà? Kí ló dé? Kí ló fariwo?
Ẹ mà ṣe bẹ́ẹ̀ lábí ni o. Mo wà ní àyíká, mo wà ní yáàdì ni wọ́n wá pè mí pé arábìnrin yìí ó lọ sínú ẹ̀mí. Mo dẹ̀ ní kí n wọlé kí n tú lá. Àbẹ́ ẹ̀ ṣe ń bẹ̀ ní ẹ̀ sọ̀rọ̀. Àbí kí ẹ kàn lánú, ṣé kí n gbá yín Bíbélì lẹ́nu ni? Wọ́n wà ń bẹ̀, ó ṣejú wọn, mò ń mú arábìnrin yìí lára dání. Tẹ bá rí àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá, àwọn ọ̀rọ̀ tí ò yẹ kí èèyàn máa sọ láyìíká Olúwa tó ń jáde lẹ́nu wọn síbi.
Kí ló wá ṣẹlẹ̀?
Ẹ wo ìyá bẹ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé, ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀
Wọ́n ń ṣe ìyá bẹ̀, ìyá àwọn ìyá.
Ọ̀gbẹ́ni dákẹ́jà rẹ tó ṣàlàyé, jẹ́ ṣàlàyé fún ìyá bẹ̀. Arábìnrin gan ọlọ́gbọ́n farabalẹ̀, irú àwọn ẹ̀mí oníkiri wo gan ló bà ní ẹ̀kọ́ báyìí sára òwò ẹni. Ọ̀gá calm down, òkè náà mo ṣe ikú ẹni mo kú lọ́ mi yò. Ìyá bẹ̀, ṣe ń gbọ́ mi? Ṣe arábìnrin ọlọ́ ẹ̀mí kàn sáré gbé trabayé ló ṣàti ń jọra ẹ̀ mọ́lẹ̀ ń bíbà látàrọ̀, ló ṣe hìn hùn ha ha, ló ń ṣe kiri, ló ń fò kiri bí ọ̀pọ̀lọ́ lẹ̀ látàrọ̀. Bọ́dà wọn kàn bẹ́ wá from nowhere.
Èmi dẹ̀ wọlé ẹṣọ́.
Ẹ dúró. Ṣé ń gbọ́ mi, ìyá bẹ̀? Bọ̀dá ẹ̀ kàn já wá from nowhere ni wọ́n lè bẹ̀rẹ̀ sí kó mọ́ra, wọ́n lè tẹ̀fá lára ẹ̀ torí pé wọ́n mọ̀ ìpé kò mọ nǹkan tó ń ṣe, ìpé bóyá wà ẹ̀mí ti gbé ṣẹba ẹ̀ kò mọ anything, ó wọ́n tẹ̀fá lára ẹ̀, wọ́n lè kó mọ́ra látàrọ̀. Òun wọ́n pàtàkì tẹ̀ mẹ́rìntì, ó kàn ṣe bí oníkì.
Ẹ sọ̀rọ̀, ṣé kò tójú yín ni?
Èmi mo lọ pè wọ́n torí.
Wọ́n wá pè mí ni.
Bó nínú ẹ láàrin mi àti yín, ẹ kì í ṣàjòjì nínú ìjọ. Ibo ni ọkùnrin tí ń tu obìnrin lára?
Ìyá wa, ẹ̀ ń ṣàjòjì sẹ́mi. Tẹ́mi bá ti lòyàn, ẹni tó bá wà nítòsí ló lè tú lára. Mo wo gbogbo àyíká, kò sóbìnrin kankan láyìíká.
Bó kí wá ni wọ́n sọ pé ẹ̀ ń tẹ̀ lára?
Òun náà mo sọ pé ẹ̀mí ò ń ṣàjòjì sí yín, kò sí bẹ́ẹ̀ yóò lè ṣe tí ẹ bá wà náà. Òun ló ta wá bá mi. Ẹ béèrè lọ́wọ́ àwọn wọ̀nyí, wọ́n rí mi.
Ó ṣe wá di à ń kó ni mọ́ra, à ń lọ́ ni mọ́ra.
Bó ṣe gbéra gẹ́lẹ́ ló súnmọ́ mi, mo dẹ̀ ń fi Bíbélì tú àbí kí ni? Ṣé ẹ̀gbẹ́rí mi jẹ́?
Ẹ jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó jọba nínú àyà yín.
Ó jọba.
Ah, iwájú Ọlọ́run lẹ wà, iwájú òtítọ́ àti òdodo lẹ wà. Ẹ dẹ̀ ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ìyá bẹ̀ ló gbé wa débẹ̀. Àlàyé má jẹ mi lápá, ó yẹ kẹ́mi nǹkan kó ti jù ẹ́ lẹ̀ o. Ẹ lè yàgò fúnra yín náà, kí ló ń ṣẹlẹ̀ tó kọ́ lù ú mi? Báwo lẹ fẹ́ mú lára balẹ̀ báyìí?
Olúwa mi sí ọmọ ẹ lórí ẹsẹ̀. Ee, Màláìkà.
Bílẹ̀.
Rẹ̀mí tẹ̀ ń wo, Rẹ̀mí Àlùkò tẹ̀ ń wo, èmi ni mo kọ́ ń so mọ́.
Ó yá,
Gbẹ́sẹ̀.
ó yá, lórí ẹsẹ̀.
Ṣe fi àlàó ṣé ọ̀
Ọ̀gá ṣí mílẹ̀, wọ́n ti mú ẹ lọ bùdó ẹ̀ náà.
Lórí ẹsẹ̀.
Tí mo tún.
Ìyá àjọ mi máa fún yín pàǹtàn.
Lórí ẹsẹ̀.
Alàgbà, ẹ dúró sílẹ̀.
Mò ń bọ̀, máa tẹ̀lé.
Ọmọ ọrú ẹ̀ lẹ́rú ẹ̀mí lẹ́mi oníbọ́dì ńlá.
Ìyàwó Àbíkẹ́.
Ọ̀gá.
Watch it.
Watch out.
Oh, watch it. Nínú àyíká yìí, nínú agbègbè yìí, àdàbí tó bá jẹ́ pé ẹ̀mí Ọlọ́run nìkan ni mò ń lò, tí n bá fi nǹkan míì kún lókù, ogun ọ̀run á gbèjà mi jà. Watch it.
Alàgbà tí máyà, Ọlọ́run ò lè perú ẹ̀yìn, àwa dárú yín mọ̀ nígboro. Ṣó ti yẹ?
Watch it.
Watch out. I don mark your face. Timaya.
Àbíkẹ́ o.
Alàgbà! Ọmọ bá ẹ darí ẹ kó mẹ wà tálẹ́lẹ̀ wà ìyá ẹ ó jẹ́ ọmọ ó sàwọn gbó níbi wọ́n á pa ẹ.
Kò ní jábọ̀ ìjà ọ̀ṣà gbogbo wa pa ẹ́.
Èmi.
Àbá jẹ́ mọ̀ bàjẹ́.
Èmi.
Àwọn olólùjà kò tí ẹ bá ta ni.
Jésù Wo bí wo bí wo bí sọ fẹ́ gbọ́.
Ọ̀gbẹ́ni sọ fẹ́ gbẹ̀ mí gbé sùn kiri mi ni.
Ok.
Mo gbé sùn mi ni.
Wà á ṣeré Késàrì, ó ṣe Késàrì.
Ẹ lè ever believe ẹ pé sẹ́ ìyá bẹ̀ bọ́ ṣe wà yìí lálálẹ́, wọ́n máa ń yọ wá sínú bíbá lọ́dọ̀ alàgbà àti máyà. Ọlọ́run bá ṣe náà wá mú nǹkan sára.
Jésù, Jésù, Jésù olùjọ mímọ́, ọba àmọ́lẹ̀,
Wọ́n wá ń
Ó ti tó.
ọba àmọ́lẹ̀.
Joshua, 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 Joshua.
Olúwa má jẹ́ mo sì ẹ́ tó Olúwa.
Tọ́lọ́n bá ṣàṣì bá mi dẹ́ ẹ lóhùn, tó ti fún ẹ lọ́kọ aláyọ̀, ọkọ alálùbáríkà, ọkọ tó máa bá ẹ kalẹ̀, tó máa tọ́jú ẹ, tó máa máa náwó fún ẹ, tó máa máa ṣìkẹ́ ẹ.
Ẹ wo.
Kémi náà yà máa bọ̀ ni.
Sister ẹ.
Bẹ́ẹ̀ bó jẹ́ 14 days, bó jẹ́ 31 days, bó jẹ́ 41 days, èmi náà yà wá lò.
Bọ́ńbó.
Kọ́ máa sọ pé àjọ kan fìdí gbòdì, èmi náà yà máa bọ̀ ń bí.
Ah, ah, sister mi, kò ń bẹ́ẹ̀ náà, kò ń bẹ́ẹ̀ náà, ah, kò ń bẹ́ẹ̀ náà, kí ló ń ṣe ẹ́? Ah, kẹ́ ẹ máa bọ̀ ń bo ẹ, kí ló dé tẹ̀ ṣe like copy and paste lọ?
Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ o, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́ ooo. Àbíkẹ́. Àbíkẹ́, ṣọ́ra ṣe. Jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Kó o tó hùwà, bíra rẹ lérè pé ṣápé mi àbí bójì kàràǹgídá, ṣó o lè dúró bóyíwọ́ láì yẹrí? Ìbéèrè yìí á ṣì yọ lójú láti súnrakì, torí láì súnrakì ó ẹ̀tẹ́ rèé o.